Ẹ kú déédé àsìkò yìí. Ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti ṣe ìkìlọ̀ fún àwọn adájọ́ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ìdájọ́ òdodo kò gbọdọ̀ jẹ́ títà lórílẹ̀‐èdè yìí. Àwọn òṣìṣẹ́ elétò ìlera tilé ìwòsàn UCH náà ni wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lónìí ọjọ́ Ajé nílùú Ìbàdàn. Àwọn aṣòfin 16 ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) nípínlẹ̀ Taraba náà ni wọ́n ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ẹgbẹ́ ìgbìmọ̀ májẹ̀ẹ́bàjẹ́ ilẹ̀ Yorùbá náà ni ó ti ṣèlérí láti ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti jáwé olúborí fún sáà ẹlẹ́ẹ̀kejì. Àwọn agbébọn kan náà ni wọ́n ti ṣekú pa arábìnrin òṣìṣẹ́ ilé ìgbafẹ́ kan nílùú Ìlọrin. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti sọ fún àwọn adájọ́ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ìdájọ́ òdodo kò gbọdọ̀ jẹ́ títà lórílẹ̀‐èdè yìí. Ààrẹ sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé àwọn adájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tó wáyé lónìí ọjọ́ Ajé ní olúùlú ilẹ̀ wa Àbújá. Bákan náà, ó ní ilé ẹjọ́ kò gbọdọ̀ fààyè gba ìwà ìbàjẹ́. Ó ní láìsí òtítọ́, àtúnṣe kankan kò lè wáyé. Lákòótán, ó ní ìwà ìbàjẹ́ yóò máa kó ìrẹ̀wẹ̀sì bá orílẹ̀-èdè ni. Ó ní fún ìdí èyí, ẹ̀yin adájọ́, ẹ tètè gbógun ti ìwà ìbàjẹ́ lẹ́ka ìgbẹ́jọ́. Àjọ elétò ìlera JOHESU ti ilé ẹ̀kọ́ gíga ilé ìwòsàn UCH eléyìí tó kalẹ̀ sílùú Ìbàdàn náà ni wọ́n ti gùnlé ìyanṣẹ́lódì lónìí ọjọ́ Ajé, eléyìí tó wáyé lẹ́yìn ọjọ́ 17 tí àwọn dókítà agbègbè gùnlé ìyanṣẹ́lódì. Gẹ́gẹ́ bí àjọ akọ̀ròyìnjọ lórílẹ̀‐èdè Nàìjíríà NAN ṣe sọ, ó ní gbogbo ẹnu ọ̀nà UCH náà ni ó ti wà ní títì pa, yàtọ̀ sí ojú ọ̀nà àbáwọlé nípasẹ̀ àjọ elétò ìlera. Bákan náà, àjọ JOHESU eléyìí tí àjọ àwọn ọ̀jọ̀gbọ́n orílẹ̀-èdè Nàìjíríà NUAHP, ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga àti àwọn ilé ìwòsàn olùkọ́ni, iṣẹ́ ìwádìí àti àwọn ilé ẹ̀kọ́ ètò ẹ̀kọ́ tó wà ní abẹ́ rẹ̀, wọ́n ní àwọn àjọ náà ti bẹ̀rẹ̀ fún àfikún owó oṣù wọn, gẹ́gẹ́ bí ó ṣe sọ fún àjọ COMEX láti ọdún 2014. Alága àjọ JOHESU ní UCH, Ọládàyọ̀ Ọlábànpé náà ni ó ti sọ di mímọ̀ wípé ìyanṣẹ́lódì náà ni ó wáyé gẹ́gẹ́ bí àṣẹ nípasẹ̀ àjọ náà látàrí kíkùnà ìjọba àpapọ̀ láti dáhùn sí àwọn ìbéèrè wọn. Wọ́n ní àdéhùn wà wípé wọn yóò ṣàtúnṣe lórí àjọ COMEX àti CONHESS lórí owó oṣù wọn, ṣùgbọ́n àjọ COMEX nìkan ni wọ́n ṣàtúnṣe sí, tí owó oṣù àjọ CONHESS sì túbọ̀ wà lójú kan láti ọdún 2014, tí orílẹ̀-èdè sì sọ pé àwọn yóò rí dájú pé àwọn dáhùn sí àwọn ìbéèrè wọn tí wọ́n sì ti dúró tì wọ́n. Lákòótán, àjọ CONHESS ti rọ ìjọba àpapọ̀ láti dáhùn sí ìbéèrè wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe dáhùn sí ìbéèrè àjọ COMEX. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) nípínlẹ̀ Taraba eléyìí tó tó 16 níye náà ni wọ́n ti kọ̀wé kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Taraba Agbu Kefas náà lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Eléyìí náà ló wáyé nígbà tí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin John Kizito tó kéde rẹ̀ lásìkò ìpàdé ìgbìmọ̀ aṣòfin lónìí ọjọ́ Ajé. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ìgbésẹ̀ náà ló wáyé ní ìbámu pẹ̀lú ìwé òfin abala 109 eléyìí tó fààyè gba àwọn ọmọ ẹgbẹ́ náà láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn tí ìyapa bá wà nínú ẹgbẹ́ òṣèlú wọn. Bákan náà, ó sọ di mímọ̀ wípé àwọn ìjà abẹ́nú náà ni ó dúnkokò mọ́ agbára àti ìgboyà ẹgbẹ́ náà. Bákan náà, ọ̀kan lára àwọn aṣòfin náà, Jethro Yakubu, ti ṣe ìkìlọ̀ wípé àwọn aáwọ̀ eléyìí tó ń dúnkokò mọ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) náà ni ó ti fẹ́ lé ẹgbẹ́ náà wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bákan náà, Musa Chum àti Nelson Leo náà sọ di mímọ̀ wípé dídúró nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party yóò mú ìpalára dé bá ọjọ́ iwájú àwọn nínú ètò òṣèlú, tí ó sì rọ àwọn alátìlẹyìn wọn láti sowọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Lákòótán, abẹnugan tẹ́lẹ̀ òṣìṣẹ́fẹ̀yìntì Abel Peter náà ni ó ti gbóríyìn fún abẹnugan náà àti àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ fún dídarapọ̀ pẹ̀lú àfojúsùn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì ní pé ìpínlẹ̀ náà yóò túbọ̀ jẹ àǹfààní láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀. Ẹgbẹ́ ìdàgbàsókè ìlú nílẹ̀ Yorùbá Májẹ̀ẹ́bàjẹ́ ti sọ di mímọ̀ láti ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti jáwé olúborí fún sáà ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fọwọ́sowọ́pọ̀ nínú ìṣàkóso rẹ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí ń dojúkọ àwọn ìdúkokò ètò ààbò àti àwọn àtúnṣe ètò ọrọ̀ ajé. Bákan náà, aṣojú ẹgbẹ́ náà, Olóyè Akíntáyọ̀ Akíndẹ́kọ̀ náà ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé àwọn oníròyìn lónìí ọjọ́ Ajé nílùú Ìbàdàn wípé orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láti gbógun ti àwọn ìdojúkọ tó ń dúnkokò mọ́ ìdúróṣinṣin rẹ̀. Bákan náà, ó sọ di mímọ̀ wípé ìgbìmọ̀ májẹ̀ẹ́bàjẹ́ náà ló ní ṣe pẹ̀lú àwọn àgbẹ̀, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn adarí olùdókòwò àti àwọn akẹ́kọ̀ọ́ oníṣẹ̀wádìí náà ni ẹgbẹ́ náà dúró fún, tí wọ́n sì ti ń pè fún adarí rere àti ìtẹ̀síwájú ní igun wọn. Bákan náà ni ó ní àwọn ìlànà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó papọ̀ mọ́ àwọn ìlànà ọ̀kúnkúndùn ìgbìmọ̀ náà. Bákan náà ni ó pè fún ìgbésẹ̀ ní kíákíá lòdì sí àwọn agbésùnmọ̀mí àti àwọn alátìlẹyìn wọn. Lákòótán, ẹgbẹ́ náà ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti jáwé olúborí fún sáà ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2027. Àwọn afurasí agbébọn náà ni wọ́n ti ṣekú pa arábìnrin òṣìṣẹ́ ilé ìgbafẹ́ kan eléyìí tó jẹ́ àdáná lágbègbè Bàbá Òde nílùú Ìlọrin. Wọ́n ní àwọn afurasí yìí náà ni wọ́n ṣekú pa arábìnrin náà ní déédéé aago 12 òru ọjọ́ Àbámẹ́ta nínú ọgbà ilé ìgbafẹ́ náà. Ìròyìn sọ di mímọ̀ wípé níṣe ni wọ́n fún arábìnrin náà lọ́rùn pa. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ sọ di mímọ̀ wípé ṣàdédé ni àwọn gbọ́ tí olóògbé náà pariwo "olè, olè" kó tó di pé wọ́n fi aṣọ fún un lọ́rùn pa. Bákan náà, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, Adékìmí Òjó, ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lónìí ọjọ́ Ajé nílùú Ìlọrin, tí ó sì dáhùn wípé ẹ ṣeun púpọ̀, iṣẹ́ ìwádìí tí ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti ṣe ìkìlọ̀ fún àwọn adájọ́ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ìdájọ́ òdodo kò gbọdọ̀ jẹ́ títà lórílẹ̀‐èdè yìí. Àwọn òṣìṣẹ́ elétò ìlera ilé ìwòsàn UCH náà ni wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lónìí ọjọ́ Ajé nílùú Ìbàdàn. Àwọn aṣòfin 16 ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) nípínlẹ̀ Taraba náà ni wọ́n ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Ẹgbẹ́ ìgbìmọ̀ májẹ̀ẹ́bàjẹ́ ilẹ̀ Yorùbá ti ṣèlérí láti ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti jáwé olúborí fún sáà ẹlẹ́ẹ̀kejì. Àwọn agbébọn kan ti ṣekú pa arábìnrin òṣìṣẹ́ ilé ìgbafẹ́ kan nílùú Ìlọrin. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Maurice Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgedemọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.